HQHQH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí i pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, ilé ìtàpè ní People's Opinion. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ojoojúmọ́ ni alalẹ́ òun ní ètò tí a máa ń ṣe kàn ní orí ìkànnì wa yìí. Ẹ kúlẹ̀ o lórí ètò. Ẹ jẹ́ kí n sáré play àwọn voice note kan tó jẹ́ pé ọjọ́ ti pẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n kó tó di pé mo lọ rárá, ẹ má gbàgbé wípé iléeṣẹ́ kan bẹ̀ tí mo sọ fún yín pé àwọn ni wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Àwọn náà ni mo sọ pé wọ́n gbé mi wá sí Saudi 2023, eléyìí tá a lọ tá a ṣe dé yìí. Àwọn ni mo sọ fún yín pé kò sí kókó nǹkan tó jẹ́ kí n tẹ̀lé wọn ju wípé mo fẹ́ lọ wo bí wọ́n ṣe máa ń tọ́jú àwọn fáǹsì wa tó bá tẹ̀lé wọn lọ sí Hajj tàbí Umura. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, mo pàpà tó ń pẹ́ tí àwọn iléeṣẹ́ ni pé báwo lè ṣe wá máa ń rí gain, torí pé five star hotel, hotel tí àwọn òyìnbó máa ń gbà five star, òun ni wọ́n máa ń lò ní Mọ̀dínà. Ẹ kàn máa fònà sínú mọ́ṣáláṣí ànábì báyìí ni. Tẹ bá dé Mọ́kà, àwọn hòtẹ́ẹ̀ tó wà níwájú Kaaba, ẹ tiẹ̀ ní stress ara yín pẹ̀lú bó tẹ̀yẹ tó ṣe close mọ́ Kaaba tó, mọ́tò ló tó máa tún gbé yín dé ibi iwájú Kaaba yẹn gangan. Ìtí mo ń try láti sọ ni pé ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ní 2024 tá a wà yìí, bíi 2 weeks ló kù tó máa close ìyẹn registration. Ẹ tètè máa pè wọ́n nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àwọn lè bá lọ tẹ́lẹ̀ enjoy trip yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj ọdún 2024 tá a wà yìí, ẹ tètè máa pè wọ́n báyìí. Ẹ má jẹ́ kó di rushing débi pé máa kó fáwọn alálàájì tí ó mọ̀nà. Tó bá ti gbowó yín tán, ti náwó yín tán, police station ẹ̀ máa pò yí o. Ẹ já gbọ́ ìpolówó ọ̀hún.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, ẹ̀yin náà tètè máa pè wọ́n báyìí. Bóyá ẹ fẹ́ ràn yẹn lọ sí Hajj ni o, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, bóyá láti Nàìjíríà ni o àbí láti diaspora, any country tẹ́ bá ń gbé, Ẹ pè wọ́n kẹ́ bi wọ́n léèrè pé èló ni àjì o, kẹ́ ẹ dẹ̀ tètè máa sanwó yín lẹ̀ díẹ̀díẹ̀. +1, nọ́mbà wọn nìyẹn. Canada ní head office wọn wà. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbẹ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣeun. Ẹ wá jẹ́ kí a tara ṣàṣà kí a bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ṣe máa ń gbé wá. Voice note ilé ìta máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ òun ni eléyìí lápá bí.
Aláàjì, ẹ̀ka ló sà, ọkùnjọ́ mẹ́ta sà. Ẹ̀dẹ̀ kú àbọ̀ tí ń múra. Ẹ̀dẹ̀ bá ń kí ayé bọ̀pọ̀ pẹ̀lú Jídé Babs àti àǹtí Àdùnní Akéwì. Mi ò really ní much láti sọ. Nǹkan kan sọ sí mi lọ́kàn bí ṣe ń gbọ́ program. Mi ì sọ orúkọ mi rí lórí ètò yìí. Ẹ jẹ́ kí n sọ orúkọ mi. Tóyọ̀sí lórúkọ mi, bọ̀ àwọn èèyàn máa ń pè mí Tóyọ̀, so Tóyọ̀ gangan ni mò ń lò. Ó ti yẹn, so Tóyọ̀, Tóyọ̀, Tóyọ̀ ni wọ́n máa ń pè mí. Orúkọ mi nìyẹn. Kẹ́ bá mi mark orúkọ mi, because lóòótọ́ mi ò kí ń pè lórí rédíò, mi ò dẹ̀ kí ń, mi ò kí ń, like, mo máa mo download rédíò, máa ń gbọ́ rédíò, but mi ò kí ń pè, ṣe get? So orúkọ mi náà gbọ́dọ̀ wà registered. Àsìkò Ìkòròdú mo ti ń sọ̀rọ̀ ní Nàìjíríà. Kí ni mo fẹ́ sọ ni pé nǹkan kan sọ sí mi lọ́kàn. Àlàjì, ṣe rántí ìgbà tó gbà tí Mohbad ṣẹ̀kú, baálẹ̀ kan ní baálẹ̀, bóyá baálẹ̀ Òkèlè tó àbí nǹkan kan, baálẹ̀ yẹn ó ní bàbá Mohbad ń pé òru ló fẹ́ wá sọ ọmọ ẹ̀, ó ti kó ọkọ́ àtàdá kinní kan kinní kan wá. Tí baálẹ̀ yẹn dẹ̀ tẹnumọ́ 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 gbà yẹn, nígbà tó dẹ̀ ṣe ń tábìlì fún bàbá Mohbad, bàbá Mohbad ní pé òun kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé báwo ló ń ṣe máa lọ sọ ọmọ lóru, kinní kan kinní kan. Nǹkan tẹ́mi fẹ́ sọ ń sìn ni pé ẹ jọ, ṣé lè bá wa wádìí pé ṣé baálẹ̀ yẹn, ṣé àtìgbà yẹn ni wọ́n ti ń san owó fóun pé kóun kó lè máa ba bàbá Mohbad lórúkọ jẹ́ ni, àbí ó wà nù àwọn mọ̀kùnṣèkà yìí tó fi ń jẹ́ pé ó fi ń sọ irú ọ̀rọ̀ yẹn? Kí ni reason tó máa ẹ máa kó ọ̀rọ̀ tí baálẹ̀ yẹn sọ ló túbọ̀ dá ló túbọ̀ yẹ káwọn èèyàn máa nail bàbá Mohbad nígbà yẹn? Wọ́n á notice pé anybody tiẹ̀ sọ̀rọ̀ lórí baálẹ̀ yẹn, if there is anything tó bá lè ṣe lórí baálẹ̀ yẹn, bóyá like táwọn èèyàn tó bá mọ̀, kí baálẹ̀ yẹn wá sọ̀rọ̀ gbà tí bàbá Mohbad wá sọ́dọ̀ ẹ̀ tó fi kó ọkọ́ àti àdá àti jígà wá tó fẹ́ fi sin ọmọ ẹ̀ ní òru, kí baálẹ̀ yẹn wá sọ ìyẹn. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́nkejì ni pé woman kan pè sí orí program tẹ̀ ṣe ní ènìyàn lọ́sàn lórí nígbà tẹ̀ ń sọ̀rọ̀ pé bàbá kan ní high blood pressure nǹkan kan, ní pé wọ́n ní, sorry, ní pé wọ́n ní nǹkan fún àwọn advice fáwọn òun lè sùn nǹkan kan pọ̀rọ̀ Mohbad ni. Woman yẹn, wọ́n ti ń fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn sí ní orí program wa yẹn. Àfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Lóòótọ́ àwọn Christian tí wọn ò dá sí, wọ́n ní reasons wọn. Àwọn kọ̀ọ̀kan náà tọ́dẹ̀ dá sí, ṣùgbọ́n padà padà náà ni. So ẹ lè blame, ẹ má blame anybody for now, because ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n ti fail ọmọ wọn already. So o ò lè blame anybody fún orí ọ̀rọ̀ ọmọ wọn. Oníkálukú náà ló ní tàbí ṣùgbọ́n tiẹ̀ nínú ara ẹ̀. So kí ẹ jọ, tí tó bá yẹ kí wọ́n mìíràn gbọ́hùn mi, kọ́ má blame ẹ, kọ́ má máa fi ọ̀rọ̀ ẹ̀sìn sínú àwọn nǹkan báyìí, because kọ́ má ti dín kó a máa fi ọ̀rọ̀ Mohbad lẹ̀, a tún máa máa jàjẹ́ ẹ̀sìn, ìyẹn ò ní dáa. So kọ́jọ kọ́ má fi ìyẹn sìn. Ìlú tó wà ní wọ́n sọ pé àwọn Muslim ṣe kinní kan ní Nàìjíríà wá bíbá yìí náà, àìmọye nǹkan tí wọ́n pé ọmọ ó máa ṣẹlẹ̀ sọmọ Muslim tí wọ́n pé àwọn Muslim tó jẹ́ bàbá, tó jẹ́ àwọn ìmáàmù kankan bẹ́ẹ̀ lọ́wọ́ máa gbé ṣépè pé ọmọ òfowó ni, ẹ̀rí ẹ̀ mélòó ló ń kí ẹ̀ kinní kan kinní kan, ẹ̀kọ́ ń ṣègbà tó bá ń gbàwẹ̀ nìkan lọ́wọ́ á rí. So kọ́ má máa sọ àwọn nǹkan yẹn, ṣẹgẹt, kí wọ́n máa fi àwọn nǹkan ẹ̀sìn kó má dín pé ó máa ti dín pé àwọn kan mọ́ sí àwọn tó máa dá padà ń pé ọ̀rọ̀ ẹ̀sìn kí sọ àfẹ́ yẹn. Justice tá a wà gangan òun ni kí a kọjú mọ́ ní orí tìyẹn. Yeah, then Alhaji, ẹ̀ kí ń play àwọn voice note mi. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀ kí ń play àwọn voice note mi.
Eléyìí, ẹ bá mi play o. Ìtọ́ ẹ̀mí ṣe léyìí lálẹ́ torí mo notice kódà fáwọn ètò bá ń ṣe lọ́sàn ẹ kì í play òun. Mo ṣe play, mo ṣe léyìí lálẹ́. Ẹjọ́, ẹ bá mi play. Ẹ play voice note mi, ó dẹ̀ máa ń dùn yàn. Ẹ ti gbọ́, ẹ ṣé sà. Ẹ bá mi káyé bọ́ba àtàwọn Jídé Babs àti everybody.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wa kúkú gba sùúrù. Ṣe rí gbogbo alájí ẹ̀ kí n play voice note mi yẹn, oríborí yẹn ni o. Ṣe ráwọn voice note tá a máa ń play yẹn, ó dàbí kéèyàn lọ gba visa lè bá sí ni o. Ṣe mọ̀ pé luck ni? Kò ń ṣe pé bóyá a máa ń wojú ẹnìkan ká tó play voice note ẹnìkan. Ẹ̀yin imagine sìn, àǹtí tó sọ pé à play voice note àwọn, luckily fún wọn, à play voice note wọn. Ṣe get à play voice note wọn sìn. Kò ń dẹ̀ ṣe pé mo wojú wọn nígbà tí mo fẹ́ play, ṣùgbọ́n bó ṣe kó sí mi lọ́wọ́ ni. Ṣé ráwọn voice note yẹn, bó bá ṣe tò tẹ̀léra wọn, òun la ṣe máa ń mú, òun la ṣe máa ń mú. Eléyìí tá a bá dẹ̀ ti rí i pé a ti play, àmọ́ pé yẹn ti kúrò ńbẹ̀ nìyẹn. Ibi tá a bá ti wá play èdè tí ọjọ́ bá fi lọ, ibẹ̀ náà la máa dá dúró sí. Ẹ ṣeun, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò yìí. Ó mú mi rántí ọjọ́ kan tí ìyá Èkìtì náà tí wọ́n máa ń bínú pa, "Aláàjì, ẹ ti play voice note mi ti pẹ́ o, kí ló dé? Ìyá Èkìtì ló ń sọ̀rọ̀, ẹ ti play voice note mi ti pẹ́ o." Bẹ̀tí sìn, ìyá Èkìtì làwọn èèyàn tó ń bá jowú pé aláàjì ti máa ń play voice note ìyá Èkìtì jù. Just like mo ṣe ń bá yẹn sọ̀rọ̀, ìyá Èkìtì tó ti wà ń bí, voice note wọ́n bọ́ sí àwọn ọwọ́ ti tòsí. Bí gbogbo yín bá tún wá sáré pẹ́fẹ́ kó gbogbo èsì tòsí náà, ó tún ti máa pọ̀ jù náà. Ibi tá a bá play èdè tọ́jọ́ fi lọ, ibẹ̀ náà láti máa dá dúró. So ẹ láti understand wa, ẹ láti understand wa. Ẹ ṣeun.
Hello, Alhaji, ẹ káàárọ̀ o. Ẹ kálẹ́ lọ́dọ̀ wa níbí yìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, lágbára Ọlọ́run. Ìyà ò ní jẹ yín o, ayé ò ní dàbò ògo yín o. Lágbára Ọlọ́run, ọfà ayé ò ní bà yín lágbára Ọlọ́run. Ayé ò ní dẹ́mi yín lógbodò o. Ẹ ṣé gbogbo ìgbà wa o. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí. Wùmí tán ló lọ ń jó ní TikTok, tán ló lọ ń kọrin. Ẹ̀bí ẹ̀kọ́ ó gbọ́dọ̀ kọrin nígbà tó ti rí àwọn ará ẹ̀ tó ti ń kọrin. Ṣèbí àdúrà àbúrò Mohbad gẹ́gẹ́ tó jẹ́ pé inú kan náà jọ sùn, tó jẹ́ pé ọmú kan náà jọ mu. Ṣèbí òun náà ó ti bọ́ síta tó ti ká àwọn ọ̀rẹ́ ẹ̀ sórí Facebook tó ti jọ ń kọrin. Ṣẹ̀bí Wùmí ni ọmọdé burúkú gbogbo ẹ̀yìn lọ̀rọ̀ Wùmí, òòjọ́ kọ́ lolúwóró ń pààyàn. Ìbámu kó máa ṣe ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀gbẹ̀yìn ní Wùmí yẹn. Ọ̀tá fàásókè yìí dó borí ni bọ́ba yóò bá rí tọ̀hún wò ó. Gbogbo àwọn tó ti ṣùgbà ẹ̀, gbogbo àwọn tó ti tì lẹ́yìn pé kó má gbó lọ, pé wọ́n ń wẹ̀yìn ẹ̀, ojújọ máa tì wọ́n papọ̀ ni. Ó sì ní àwọn baba nígbẹ́jọba, àwọn ìjọba ti sọ́pọ̀tì ẹ̀, ó sì ń ṣe léyìí tó wù ú. Lórí ọ̀rọ̀ Bella Shmurda, wọ́n ní ẹni tó fojú ẹni tó ṣèyìn ẹni kò sí kankan tó ṣe ẹni tó ṣẹ̀yìn èèyàn gan-an, òun gan lọ̀rẹ́ gidi. Ṣé ọ̀rẹ́ làwọn ilé báyìí? Ògo Mohbad gan bí wọn nínú lọ́tọ̀. Ẹ wo gbé tí Mohbad ń gbọ́, ẹ wo orin tí Mohbad ń kọ, gbogbo ẹ̀ ló bí wọn nínú. Gbogbo wọn ló dáwọ́ jọ pọ̀ tán jọ pa Mohbad. Bó ṣe wà yẹn, á ti ní kankan tá á ti máa bá Wùmí lájọṣepọ̀. Bó ṣe wà yẹn, ṣáfà ní kankan tó wà lárùn pẹ̀lú Wùmí kó kéèké Mohbad fà ìkúta ìkú tó kó lọ gba lé 6 million, kó lọ gbà fún Wùmí. Gbogbo wọn àjọmọ ìkan tó jọ máa gbẹ̀yìn gbogbo wọn. Ọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá tán ní kán máa gbàdúrà fún. Ẹ ẹ̀gbọ́n máa jẹ́ ká fi tó ẹnu wa ṣòfò. Kì máa ṣàwọn ọlọ́pàá ní òfẹ́ ṣiṣẹ́. Àwọn ìjọba Nàìjíríà ló máa káwọ́ àwọn ọlọ́pàá kakò. Wọ́n máa mọ àwọn ọlọ́pàá Nàìjíríà máa mọ́ṣẹ́ wọn níṣẹ́. Àwọn ọlọ́pàá, àwọn ìjọba Nàìjíríà ló máa káwọ́ wọn, ló máa káwọ́ wọn kò. Tí ìjọba bá sí ọwọ́ wọn kúrò ní ọlọ́pàá lẹ́ni, wọ́n mọ̀ ọ̀nà tó máa gbọ̀rọ̀ Mohbad rìn tó máa lójú.
Bẹ̀tì gbogbo wọn, Ọlọ́run máa fi gbogbo wọn mọ́ṣẹ́ ṣe ni lágbára Ọlọ́run. Ikú ló máa pa gbogbo wọn tó tún wá padà máa wá máa fẹjọ́ wọn sùn ní kọ̀ọ̀kan. Ìṣetánṣe rán Mohbad lọ́wọ́n lọ́wọ́n ọ̀sán gangan yìí tó ọ̀jọ́ kọ́kọ́ mọ̀ ń jèrè iṣẹ́ tó ṣe lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó mọ̀ nímọ̀ ikú Mohbad, gbogbo wọn, wọn ní jèrè iṣẹ́ wọn, ní jèrè iṣẹ́ wọn. Àṣedànù náà máa ṣe. Orí olórí ló máa kéré wọn nílé ayé. Orí olórí gbogbo wọn, àwọn àbá pé 200 tó mọ̀ nímọ̀ ikú Mohbad, gbogbo wọn Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín gbangba ni. Ẹ̀sìn gbangba lọ́lọ́run máa fi wọ́n ṣe. Ọlọ́run fohùn sí wọn lẹ́nu, wọn wá kà níta gbangba ni. Ìmọ̀ oríta mẹ́ta ò kí ń jọ dalẹ̀. Lágbára Ọlọ́run, ìmọ̀ wọn ò ní jọ. Ọlọ́run máa kọjú ìjà sí gbogbo wọn ni lágbára Ọlọ́run. Ọlọ́run máa méjì jà mú gbogbo wọn. Bẹ́ẹ̀ ni aṣòro ń ṣe bí nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Ọlọ́run máa gbèjà Mohbad lára gbogbo wọn. Ẹ fi Wùmí lẹ̀, kì í ṣèyàwó Mohbad. Ikú ń bọ́ ọmọ rìn kú òfúra ní Mohbad ní òfúra. Wọ́n pílàní Wùmí sí gbèsè ayé Mohbad pé kó lọ bá ayé Mohbad jẹ́ ni. Iṣẹ́ tó dẹ̀ ṣe ṣe fún Mohbad, lágbára Ọlọ́run, ìyàwó tọ́lọ́run bá máa gbé fún tó bá máa gbé pàdé ọmọ ẹ̀ ọkùnrin, bí Wùmí bó bímọ ọkùnrin márùn-ún, irú ìyàwó bíi tiẹ̀ òun lọ́lọ́run máa gbé fáwọn ọmọ ẹ̀ ọkùnrin kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ bí ọmọbìnrin márùn-ún, irú ìyá ẹ̀ lọ́lọ́ máa yànyàn tí ọmọ ẹ̀ obìnrin lọ́kọ. Irú tiẹ̀, irú bí tiẹ̀ lókùnrin lọ́lọ́ máa yàn tí ọmọ ẹ̀ obìnrin. Bó ṣe rí nìyẹn. Aláàjì, ẹ bá mi kí àwọn ìbejì yín o àtàntí akéwù o. Ẹ ṣé o, ẹ ṣé o, bye for now.
Ìyá Èkìtì àti àwọn ìbejì, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá rántí, ìyá Èkìtì náà kọ́kọ́ dá ọ̀rọ̀ ẹ bá mi kí àwọn ìbejì yín sílẹ̀. Ìyá Èkìtì náà kọ́kọ́ máa ń sìn mí níbejì. Wọ́n á ní kí n bá wọn kí àwọn ìbejì mi. Ọjọ́ kan lẹ́nìkan bí mi pé Hájì Quadri Hamzat, ṣé ẹ ti bíbejì ni? Mo ní mi ò tí ì bíbejì. Wọ́n ní ìyá Èkìtì, ìgbà tí wọ́n máa ń sọ pé kẹ́ ẹ bá wọn kí àwọn ìbejì yín ni àwọn ṣe rò pé bóyá ẹ ní ìbejì. Mo ní nǹkan tí ìyá Èkìtì ń sọ yìí, àfi bóyá máa jí ni o, bóyá máa lọ yá ni o, àfi ká yá wá ìbejì jáde o.
Ẹ kúrò lẹ́wọ̀n Aláàjì, ẹ kú sínú ló wá máa fún iṣẹ́ o. Ṣé rí ọ̀rọ̀ tí wọ́n lè mú ti sọ́lá nǹkan rí wọ́n kọ́ pẹ́ pílẹ̀ ni. Ó dàpọ̀ àwọn alágbára kan wà bẹ́ẹ̀ wọ́n ti wọ́n jọ tó wà àtàwọn Wùmí, wọ́n ti jọ mú lọ. That's why tí o fi sọ̀rọ̀ láti jọ yẹn. Ọmọ èèyàn tó lọ́wọ́ alókòdó ló wà ló mọ̀ pẹ́ ṣe máa pẹ́ Naira Marley ń dé pẹ̀lú cocaine. Tọ́lá yẹn bá gbà tí mo bá bá trouble wọn, wọ́n máa jẹ́wọ́ ibi nǹkan tí wọ́n ṣe. Iṣẹ́ àfihàn lẹ̀ Bíbélì sọ pé òun bá ọkàn lówó láti sọ fún dúkò gbàgbé iṣẹ́ ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni àṣírí wọn máa tó a máa rí justice. Ẹ má wọlé ara yín. Nǹkan tí mo lọ mọ̀ pé ní pé ẹ má ṣe pé, má ṣe pé mọ́, ẹ má ṣe pé mọ́, because n tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti rìn gan-an, wọ́n ti rìn seriously kó egbò mọ́ máa lọ pa sórí lépè. Olúwa máa fún iṣẹ́ wọn kí ayé bọ̀bọ̀ àti eléwé o. Ó dàrọ̀, bye.
Hello, Alhaji Quadri, ẹ kúṣẹ́. Ọlọ́run á túbọ̀ máa gbà fún gbogbo wa. Iléeṣẹ́ QH Radio kò ní í bàjẹ́. Gbogbo àwa olólùfẹ́ yín náà à ní fọwọ́ gbọ́mọ sí i. Ṣe rí ọ̀rọ̀ lórí ijó tí Wùnmí ń jó. Wùnmí ò ṣe bí èèyàn tí ikú Mohbad tó tiẹ̀ jẹ́ nǹkan kan fún kó ríro. Mi ní parọ́ fún yín, Wùnmí ò ríro. Gbogbo ijó tọ́nà ń jó lórí TikTok tó gbọ́mọ dání Mohbad, iná tí ń pè ọmọ ẹ̀ Liam yẹn gangan gangan gangan, òun ni àánú ẹ̀ ń ṣe èmi, because Ọmọ yẹn, ọmọ náà, Ọlọ́run ló mọ ibi tí bóyá yẹn rìn lọ títì ló ní oyún yẹn kó sí ní oyún yẹn kó sí nínú ibi tí ìyẹn náà ti ń rìnrìn kùnrin lọ́mọdé ni. Ọlọ́run ló mọ irú ẹ̀dá omi tí Ọlọ́run fi dá ọmọ Wùnmí yẹn. Èèyàn tó ń béèrè ikú tó pa ọkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ò rí nǹkan kan sọ dè ní eléyìí, tó wá ń lọ sórí TikTok, ó dẹ̀ wà nínú sí yẹn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó rí nǹkan kan sọ, ó rí pàtó nǹkan kan sọ pé nǹkan báyìí ló lè sọ pé ó ṣẹlẹ̀. Ó wọ́n bí ẹ́ question, ó rí answer gidi answer kọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá Mohbad ló ń bú, bàbá Mohbad ló ń bú lè káàkiri. Ó wá lọ sórí TikTok lọ́njọ́, ó ń ṣèṣe pé ẹni kú ti kú, káwọn tó kù káwọn máa move on ló kù. Gẹ́gẹ́ bí Sam Larry náà ṣe sọ wípé wọ́n ti gbé sin, káwọn máa ṣayé lọ. The same thing lòun náà ń ṣe yẹn, the same thing. Awítán, wọn ń bú bàbá Mohbad pé ó ń kọrin, kí lòun ń ṣe yẹn? Ìyẹn bẹ́ẹ̀. Tí Bella Shmurda, gbogbo ojú ayé ló ń ṣe o, Alhaji, ojú ayé. Ìgbà tó rí pé àwọn èèyàn ò dákẹ́, òun ló ṣe ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yẹn. Ojú ayé, bàbá ńlá eye service òun ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn tó dẹ̀ ń ṣe fún àwa tá à ń wò wọ́n, àwa tá à ń gbọ́ wọn, à daft. Ojú ayé ni gbogbo nǹkan tó ń ṣe, because Bella Shmurda náà, òun ló kọ́kọ́ ní kó gbókùú fáwọn káwọn lọ sí Bella Shmurda. Nígbà tí wọ́n ní kó lọ ṣe DNA, kí Bella Shmurda máa sọ wípé ọmọ yẹn tiẹ̀ jọmọ Mohbad, ọmọ yẹn ò jọmọ Mohbad, òun fẹ́ tọ́jú ẹ̀. Who does that? Ó jọmọ Mohbad, kò jọmọ Mohbad, because wọ́n ti mọ gbogbo, wọ́n ti mọ bó ṣe ń lọ, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because gbogbo wọn ló ti jẹ́ṣẹ́ Wùnmí. Ojú tó bá dẹ̀ ti mọ ni rí kò lè sọ pé òun ò mọ ni mọ́. Òun ni gbogbo nǹkan tó ń try láti ṣe. Gbogbo wọn ló ti jẹ́ṣẹ́ Wùnmí, so wọ́n mọ nǹkan tó ń ṣe. Eye service ní gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fóníkálukú. Gbogbo ìwàkiwà tó oníkálukú bá mọ̀ wù, Ọlọ́run kó fún oníkálukú ní ẹ̀san ẹ̀ gẹ́gẹ́ bí ìwà tí oníkálukú tó mọ̀ wù. Ṣó ti yé yín, Aláàjì? Kọ́lọ́run kó túbọ̀ gbà fún wa, kó jẹ́ ká rí justice fún Mohbad. Kọ́lọ́run má ṣe Mohbad ní ẹni tó máa kú ikú giver. Kọ́lọ́run kó jẹ́ kó fi ojú àṣebi hàn nítorí àwọn youth náà tó tún ń bọ̀ lẹ́yìn, kí Ọlọ́run kó má jẹ́ kí wọ́n máa pa àwọn ọmọ wa anyhow, nítorí pé tá a bá ń sọ yí pé ó ń ṣẹlẹ̀ àmójúkú, ó ń ṣẹlẹ̀ àmójúkú, àbí à ń sọ yí pé àmúwọ́ Ọlọ́run, àbá à ń sọ yí pé sábàbí, wọ́n kàn máa pa gbogbo àwọn ọmọ ológo ilé ayé yìí, wọ́n kàn máa pa wọ́n dànù ni. Kọ́lọ́run kó má jẹ́ kí àwọn ọmọ wa kó bọ́ sọ́wọ́ lọ́wọ́, kọ́ dẹ̀ má ṣìgbé, kọ́ má ṣìyàn lágbára Ọlọ́run. So ẹ máa yáṣẹ́ o.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí i. Gbogbo nǹkan tẹ́ kúkú ń sọ òun náà la kúkú ń gbọ́. A dẹ̀ mọ̀ pé làákàyè tẹ́ fi ń dá sọ̀rọ̀, Ọlọ́run náà ló fún yín ní làákàyè náà. Àdúrà wa ni pé Ọlọ́run ò ní pa làákàyè ẹ̀, á máa rí yín bá o. Yes.
Salamu alaikum, ẹ̀ka alẹ́ o. Àwọn alálẹ́ báyìí láago 11 alẹ́. Wọ́n rẹ̀ pé tí mo wà láàárọ̀ ní Ghana bẹ́yẹn. Mo ń kó bí iṣẹ́ tí mo ń lọ lé ni mo ń gbọ́ rédíò yín, àwọn public opinion tẹ́ ẹ máa gbọ́ yẹn. So mo ṣe kó bí iṣẹ́ mo ń lọ lé ni mo ń gbọ́ rédíò yín. Wọ́n kẹ́ pé tóró wọn ní ìdí rẹ̀ lọ́wọ́. Ẹ sì wádìí wọ́n yẹn dáadáa, ẹ sì wádìí ẹ̀. Bó bá ṣe jẹ́ dákẹ́ fi voice message sílẹ̀ tó bá wọn tó bá get good information nípa rẹ̀, ẹ jẹ́ kí n gbọ́. Èmi gẹ́ máa dá sí, máa contribute sí àbí èyí whatever ní àmọ́ tí n bá ń lọ́wọ́, màá èmi náà máa ṣe ìrànlọ́wọ́ fún. Àmọ́ ẹ wádìí dáadáa, ẹ wádìí dáadáa ní kí n mọ̀. So tó bá ti get fact, ẹ dákẹ́ fi message lẹ̀ fún mi. So ohun tó yẹn bá ní, máa kí n send ẹ̀ sí yín, àbí òye yín. Because wọ́n yẹn sọ̀rọ̀ àánú ẹ̀sìn mi bọ̀ tí sẹ́mo Nàìjíríà ti dojú rú tó pé àmọ́rọ̀ àmódodo. So lọ́wọ́ náà tó a sì ẹ báwo máa sọ ìbánijáre ojú náà ní rojú ṣàánú, a máa ṣàánú ara náà ni. Àwọn bó ti ń sọ̀rọ̀ tó náà ń sunkún yẹn, àánú rẹ̀ tí mo ti pìtì kọ́ ní sọ̀rọ̀ bọ̀ tí sẹ́mo Nàìjíríà ẹ̀ ní mọ́rọ̀ ẹ̀ ní mọ́lódodo, gbogbo ẹ̀ ti dojúrú mọ́ra wọn. Sọ̀rọ̀ wá sí jẹ́sà. Salamu alaykum.
Lórí ọ̀rọ̀ woman tí brother wa yẹn sọ, ẹlòmíì tó ti jáde tó jẹ́ pé afọ́jú ni. In fact, mo ti rí fídíò yẹn pé afọ́jú, mo dẹ̀ ṣe fídíò kan pẹ̀lú èmo rí pé afọ́jú ni. Bóyá tó bá di lọ́la máa discuss it. Ó ṣàlàyé àwọn nǹkan tó need. Afọ́jú lẹ́yìn tí mo sọ, afọ́jú pátápátá yanyan. Ó ní ilé tó ń rent, ó ní àwọn olè àdúgbò, ó ní wọ́n wá jà. Ó ní laptop. Ó ní bó ṣe jẹ́ afọ́jú yẹn, òun máa ń fi laptop download àwọn application kan bákan bákan ṣe. Ó ṣàṣàlàyé fún mi. Ó ní gbogbo àwọn tó ń ṣe fún lòun fowó ẹ̀ manage ara òun. Yàrá tó ń dẹ̀gbà kọ́ ọ̀rá ń sanwó níwọ̀n bá síbẹ̀. Afọ́jú lẹ́yìn tí mò ń sọ tí orí nǹkan kan, ojú méjèèjì fọ́ pátápátá ni o. Ó láwọn olè tí wọ́n kó laptop yẹn, wọ́n dẹ̀ kó àwọn nǹkan kéékèèké mi tó ń gbọ́kànlé gẹ́gẹ́ bí nǹkan tó ń lò tó ń fi jẹun wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní pabambarì ẹ̀ ní pélé tó ń wá ń gbé, wọ́n ti ní kí àwọn kúrò ń bẹ̀. Afọ́jú tí orí nǹkan kan ni o. Ó ló fẹ́ káwọn èèyàn kí wọ́n help òun. Ó ní kí n jọ, òun fẹ́ laptop yẹn padà, òun fẹ́ ra àwọn kankan padà, òun dẹ̀ fẹ́ gba ilé mi. Mo rí i pé gbogbo nǹkan tó nídìí pátápátá yẹn, nǹkan tí ẹnìkan lè ṣe ni, torí bó ṣe ṣe gbogbo kìíní yẹn, under ₦500,000 ló wà. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wà yẹn, ẹnìkan péré kan lè rò pé ah, ẹni tó tiẹ̀ fọ́jú. Mo máa fi fídíò yẹn hàn yín tó bá di lọ́la. Ààrẹ tó lè sọ pé ah, irú ẹni tó fọ́jú bẹ́ẹ̀, kó n fi kìíní yìí, kó n fi bá Ọlọ́run sọ̀rọ̀, kó n fi challenge Ọlọ́run. A lè rí èèyàn kan tó lè máa gbé gbogbo mélòó 500,000, ẹ bá mi fún kẹ́ ní kó máa lọ wà pa níbikíbi tó bá wà. Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ rẹ̀, ẹlòmíì àdéhùn pòkè mi 100, oní 100, oní 150, oníkẹ́ tó mọ̀ ẹ̀mọ̀ èèyàn márùn lè donate, èèyàn kan lè ṣe bó tó bá di lọ́la, máa fi fídíò ẹ̀ hàn ìṣá. Ẹ̀yin tẹ́ bá wá ní interest láti ràn lọ́wọ́, ẹ jẹ́ kí n mọ̀ later o. Nítorí mi ṣe fẹ́ dá sọ̀rọ̀ pé kán ràn yẹn lọ́wọ́ ni pé mi ò kì í fẹ́ ká announce kí ni yẹn tán, kó wá jẹ́ pé ẹ̀ta fẹ́ ràn lọ́wọ́ yẹn á wá retí retí retí, kó má rò pé bóyá olúwa ẹ ti gbowó, olúwa ẹ ti nà. Ṣùgbọ́n mo appreciate yín fún nǹkan tẹ́ ṣe fún bàbá Mohbad. Báwo yẹn ṣe ń pè mí pé bàbá Mohbad ní ìdòwò, pé ká tó donate owó fún un, mo jẹ́ kó mọ̀ pé tó bá jẹ́ pé máa rí bẹ́ẹ̀, a máa sọ bọ̀ tó Àkànní béèrè lásìkò yìí. Kàkàkà béèrè, ẹni pé ọ̀rọ̀ àti fi lọ́ọ̀yà ránṣẹ́ òun làwọn èèyàn sọ pé kí QH Radio kan donate lọ́ọ̀yà kan kan sẹ́ndẹ̀ láti lọ join gbogbo àwọn lọ́ọ̀yà tó bá ṣiṣẹ́ fún wọn tẹ́lẹ̀. Mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́ pé láàárín ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, àwọn máa sọ fún wa tí àwọn bá máa nídẹ̀ àbáwọn ò bá ní nídẹ̀. Mo lókè.
Orí YouTube ni mo ti ń gbọ́ yín ní alẹ́ yìí báyìí àbí ní ìdájí. Nípa ọ̀rọ̀ ẹ̀jẹ̀. Orí YouTube ni mo ti ń gbọ́ yín ní alẹ́ yìí báyìí àbí ní ìdájí. Nípa ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí ló wà ní ara aṣọ Mohbad. Ada Universe Television ó sọ tí private investigator tó ṣèwádìí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ listen sí private investigator yẹn. Ó sọ pé wọ́n gún Mohbad lọ́bẹ lẹ́gbẹ̀ẹ́, wọ́n gún ní ọrùn, pé Wùmí gún ní ọ̀bẹ lọ́rùn, pé Dàrúsà ń gbà tí wọ́n ń jà, tí Wùmí gún lọ́bẹ lọ́rùn tí Mohbad struggle, pé Dàrúsà náà tún gún lọ́bẹ ní ẹ̀gbẹ́. Ẹ listen sí Ada Universe private investigator yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mí wa yẹn, eléyìí tí ẹ̀yin sọ yẹn, ó ṣeé ṣe kó má possible mọ́, because Àkànní máa listen sí ẹnìkan gún lọ́bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹnìkan gún lọ́bẹ lórí ẹnìkan, kò dẹ̀ sí ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ò dẹ̀ sí gbẹ̀ngbà tó ń gún lọ́bẹ. Ẹ̀ mọ̀ bá a ṣe máa ń ṣèwádìí tí wá yàtọ̀. Ọ̀rọ̀ tẹ́yìn bá sọ èyí kan máa mú ìmọ̀ràn wá ni. Kò sí time láti máa check ẹnìkan. Ìyẹn kò lè bọ́ta kó sọ pé ẹnìkan gún lọ́bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹnìkan tó gún lọ́bẹ lórí ẹnìkan tó. Ìwádìí tiwa ò kì í faramọ́rù nǹkan bẹ́ẹ̀. So a gbọ́dọ̀ farabalẹ̀ ká dẹ̀ gbọ́ Àwọn nǹkan tó wà nídìí ọ̀rọ̀ kó tó di pé a máa sọ jáde. So a lè fẹ́ sọ̀rọ̀ sí i kákan wá lọ gbọ́ ọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ pé ẹnu lásán ló fi ń sọ, kó jẹ́ pé ìlà máa deliver fún yín, kò possible. Bọ̀ síbẹ̀síbẹ̀, a mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa débi tá a lọ.
Ẹ káàsán o, Alhaji Hamzat ayé bọ̀bọ̀ ayé mighty, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run agbámidúró tì yín, ọpọlọ yín ò ní jọba. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ewì tí ológun dúdú wèrè yẹn ké nísìnyí ni. Gbogbo ewì yẹn, irọ́ ló pọ̀ ńbẹ̀. Number one, nǹkan ló ṣe ń tán sọ sí lẹ́nu ló ń sọ. Iṣẹ́ ọwọ́ Wùmí lẹ́rí yìí. Ó ní bàbá Mohbad ń gbé mọ́tò Mohbad kiri láti bo sí bo. Ó ló wọ bàtà àti aṣọ Mohbad ní ńjọ́wọ́ ni ìyá bàbá Mohbad ráyè wọlé Mohbad tó lọ ń kásọ tó ń kó bàtà. Ọ̀tọ̀ ló tún sọ pé ó tiẹ̀ fẹ́ ṣú Wùmí lópó, Wùmí ni ò gbà. Irú irọ́ burúkú wo náà ń pamọ́ bàbá yìí? Èyí ti pọ̀ jù. Kéèyàn dẹ̀ kó dẹ̀ fi ọ̀nà sílẹ̀ kó torí bọgbó. Ṣáwọn eléyìí ò wọn ronú nípa àtúbọ̀tán ni? Èló ni Wùmí ìbá gbé fún pẹ̀lú gbogbo irọ́ burúkú tó pa yìí? Ó dùn mí pé mi ò mọ̀ bí mo ṣe lè bá mo lè tí mo fi lè sọ̀rọ̀ sí. I wanted to write a comment, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ó máa rí ní orí platform tèmi ti rí. Mo fẹ́ sọ fún pé he is a blatant liar. Gbogbo ohun tó sọ yẹn kìkì dárọ́ ni. Ní orí ìbéèrè tẹ́ béèrè pé ṣé ó lẹ́tọ̀ọ́ kí akéwì, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ rárá, kò kán. Téèyàn ò bá lè dá ẹjọ́, kéèyàn gbẹnu ẹ̀ dákẹ́. O ń gbẹ́jọ́ ẹnìkan, òfin dá ẹjọ́. Yorùbá gan ti sọ wọn lágbájọ ẹ agbọ́ ẹjọ́ ẹnu ẹnìkan dájọ́, àgbà òṣìkà. Ìkà lológun dúdú yìí, ìkà ni. Ẹni ìwé ṣe bí dúdú, ṣé nǹkan dúdú, ṣé nǹkan dáadáa ni dúdú ni? Kì í ṣe nǹkan dáadáa. So orúkọ ẹ̀ náà ló ń rò ó. Ibi tó yẹ kó lọ, kó ti lọ máa kéwì, kò lọ bẹ́ẹ̀. Eléyìí tí ò rà lọ́wọ́, tí ò rà lẹ́sẹ̀ dẹ́nu òmò tọrọ, wọ́n parọ́ fún ìwọ náà dẹ́ ń gbérọ́ yẹn jáde ní kàbìtì kàbìtì bẹ́ẹ̀ yẹn. That's too much. Ó ga o. Mi ò mọ̀ pé yẹn lè máa parọ́ ojúkorojú báyìí. Ó tún wá bú Bukky Jesse, ó ń bu ara ló ń ta wọ́n, ara ló ń ta wọ́n, torí pé àwọn fúnra wọn mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn bàbá Mohbad. Bàbá Mohbad ní Ọlọ́run lẹ́yìn, ó dẹ̀ ní èèyàn lẹ́yìn. Ojú dẹ̀ máa ti gbogbo wọn ni lágbára ògo Ọlọ́run. Kódà kó kúrò lórí ológun dúdú, kó lọ pe àwọn míì, àwọn akéwì tó tún, kódà kó lọ pe bàbá tó kù yìí, tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, kó lọ pé kó wá kán bá kéwì. Ojú máa ti gbogbo wọn bọbẹ̀ ni. Wọ́n máa gbà tìjú kẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí ni, torí Ọlọ́run ò kì í fèèyàn tiẹ̀ sílẹ̀. Kéèyàn lè máa parọ́ tó tó yẹn. Olóòtú, wọ́n ránṣẹ́ ni o, wọ́n ránṣẹ́ ni. Ṣùgbọ́n tán bá rányàn níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ, ó yẹ kó náà lo ọpọlọ ẹ̀, kó fi rò pé à jẹ́ kí n wádìí the other side kí n tó mọ nǹkan tí mo máa ṣe. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn tó bá ti lójú kòkòrò owó, tó bá ti gbowó fún wọn, bọ́n bá ní kán pààyàn, wọn á pa, torí pé ìfẹ́ owó wà lọ́kàn wọn. Ẹ máa bá ètò yín lọ jàre. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ o. Ọlọ́run àdúró tì wá ànígbèrè tìjú lórí ọ̀rọ̀ bàbá, lórí ọ̀rọ̀ Mohbad yìí o. Justice for Mohbad, and surely justice we will get in the name of Jesus. Ó dàbọ̀.
Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú Àtọ̀ ètò jìnnà àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ máa kúrò lẹ́ o, ẹ dẹ̀ kú ètò, a miss ètò yín, voice call. So a fẹ́ dá sọ̀rọ̀ ni o. Ẹ kújọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú, ẹ kú gbogbo ọ̀rọ̀ akitiyan tẹ̀ ń ṣe lórí ká lè rí justice for Mohbad. Ẹ ṣé gan o, ọmọ tí náà ní kún kékeré o. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ̀yin náà ní kún kékeré o, ẹ̀mí yín á gùn o. Ẹ ṣé gan ni o, ẹ kú ìfẹ́ o. Ìyá a fẹ́ dá sọ̀rọ̀ ni because mi ò tí ì rí irú, excuse me, mi ò tí ì rí irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ìyàwó Mohbad, Wùmí, ọjọ́ tí mo ti gbélé ayé, mi tí ì rí irú ìwà tí ọmọ yẹn wù, mi tí ì rí èèyàn tó máa ń wúrú ìwà báyẹn. Ọmọ 24 years tó dẹ̀ ti di ayé. Ṣé ẹ̀yin ò rí wípé ọmọ yẹn ò kì í ṣe, ẹ kàn ń fojú pé àwọn èèyàn sọ pé ọmọ 24 ni, ọmọ 24 ni. Ẹ kàn ń fojú ọmọ 24 wò ni. Kì í ṣe 24 years. Ọmọ yẹn ti di ayé. Ọmọ tẹ́ ń wò yẹn, ẹ̀yin kàn ń fojú pé Wùmí ó kéré. Ọmọ yẹn ò kì í ṣe èèyàn lásán o. Kò kì í ṣe èèyàn lásán. Ẹni tó lè ní ẹ̀mí tó lè wúrú wà báyẹn, tọkàn ẹ̀ dẹ̀ le, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí wo oríṣiríṣi nǹkan láti gbé ẹsẹ̀ lé orí ogún ológun, ogún tí ò ṣiṣẹ́ fún, tóun náà dẹ̀ mọ̀ pé òun ò ṣiṣẹ́ fún, tó dẹ̀ mọ̀ pé ẹni tó fẹ́ gba ogún ẹ̀ yìí kì í ṣe òun ló lọ́mọ tóun gbé dání. Kò dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, kò tiẹ̀ rí ọkàn ẹ̀ ò tiẹ̀ bàjà rárá, ẹ̀rí ọkàn ò tiẹ̀ àbí conscience ò tiẹ̀ wọrí ẹ̀ pé kó lè sọ wípé nǹkan ẹni tóun máa ṣe nǹkan tóun ṣe fún yìí kì máa ṣó lẹ́tọ̀ọ́ ẹ́. Ọkùnrin tó betrayed love ẹ̀, tó tún wá fẹ́ gbẹ́sẹ̀ ló gbogbo ogún ẹ̀ ẹ́, tó rí ọmọ 26 years ó ṣe will ara ẹ̀ ẹ́. But tèmi kàn fẹ́ sọ ni wípé ẹ jẹ́ kó mọ̀ wípé ibi tí Mohbad lọ, òun náà máa lọ síbẹ̀ lọ́jọ́ kan, bó ti wulẹ̀ kó pẹ́ kó yá, gbogbo wa la máa kú, kò sẹ́ni tó máa gbẹ̀yìn sílé ayé yìí, everybody ló máa kú. But kó rántí gbogbo nǹkan tóun ṣe fún Mohbad, ó ṣe pamọ́ ni o, ó máa gbà á o, ó máa gbà á. Ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ nìyẹn, because gbogbo àwọn trick tó ń lò lóríṣiríṣiríṣiríṣi, ọmọ 26 years, ṣó mọ̀ pé òun ti fẹ́ kú ni tó fi ń lọ ṣe will fún ọmọ, tó fi will gbogbo nǹkan tó ní fún ọmọ ẹ. Ẹ̀yin náà wò ó, ọmọ 24 tó ti mọ gbogbo àyè kéréke, that means pé ọmọ yìí láti ilẹ̀ kí ọmọ fat. Ẹ wò ó, Mr. Quadri, ẹ ṣáàjẹ́ ká in fact mi gbọ́dọ̀ máa wọ́n sọ̀rọ̀ yìí kan máa ń mú jókòó, mo rò títí, because irú lady yẹn tó pẹ̀lú èjì ẹ̀ yẹn tó dẹ̀ ń wúrú àwọn wà báyẹn, ah, in fact mi orúkọ tó wà lẹ́mìí mi tí mo fẹ́ pè, mi gbọ́dọ̀ sọ jáde. In fact, ó lágbára. Ọmọ wa ò ní ṣíyàwó fẹ́, ọmọ wa ò ní ṣọjà ra o, ọmọ wo ò ní fẹ́ ọ̀tá ẹ̀ ní ìyàwó, ọmọ wo dẹ̀ ní fọ́tá ẹ̀ lọ́kọ. So Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. So èmi mọ̀ wípé bó ti wulẹ̀ kó lọ tó, òtítọ́ ló máa lékè.
Ok sir, àwọn kẹ́ni wonderful night o. Àwa olólùfẹ́ yín ni o láti Amẹ́ríkà o. Là ń pè yín o. Kẹ́ni wonderful night, bye.
Ẹ jẹ́ kí a máa lọ ní fútàlẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn méje ń lọ, bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, tó bá di by this time lọ́la, a tún máa pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa, People's Opinion.
Ìtàkùn tó ní kájà náà kú mọ́wọ́ tó láyé tó ń dé.
Ṣùgbọ́n lórí àwọn ètò tó jẹ́ kókó gangan, ìyẹn àwọn ilé ìta máa ń gbá lọ́wọ́ ọ̀sán, a máa pàdé tó bá di ní ọ̀sán ọ̀la, bẹ̀rẹ̀ láti aago 12 ọ̀sán UK time sí aago 7 àṣálẹ́ nírọ̀lẹ́. Ẹ ṣáà jẹ́ ká follow UK time because Ghana pẹ̀lú UK àjọ ń ṣe the same time ni. So UK time láti aago 12 ọ̀sán sí aago 7 alẹ́, ẹ máa tẹ̀lé wa, kẹ́ máa follow wa because ọ̀la ètò tọ́lá ẹ máa kún kẹ́kẹ́ gan o. Nípa lọ́ọ̀yà Mohbad tí wọ́n ní ó ti fẹ́ sue bàbá Mohbad báyìí, lọ́ọ̀yà Mohbad gangan, wọ́n ní ó ti fẹ́ sue bàbá Mohbad. In fact, ó tiẹ̀ ti release, ó ti fún ní lẹ́tà already, ó dẹ̀ ti fi condition sórí àwọn lẹ́tà yẹn. A máa sọ̀rọ̀ nípa ètò bá di lọ́la. Bákan náà, ẹnìkan sọ̀rọ̀ nípa baálé Ìkòròdú tó fi ẹ̀sùn kan bàbá Mohbad ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ìbẹ̀rẹ̀ pẹpẹ ọ̀rọ̀ yẹn. Baálé tá à ń sọ yìí, ó láwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ sọ nípa ẹ̀, kò dín méjì lára ètò tá a máa ṣe lọ́la. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa lọlé, ẹ jẹ́ a máa lọlé. Tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, á tẹ̀wájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá,